Gómìnà Yusuf kìlọ̀ fún Kwankwaso: "Má kọwọ́ bọ̀ mí lẹ́nu kí n má gé ọ jẹ́ o." Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Yusuf ti kìlọ̀ fún bàbá ìsàlẹ̀ rẹ̀ nínú òṣèlú nígbà kan tó tún jẹ́ àna rẹ̀, Alhaji Rabiu Musa Kwankwaso, láti ṣọ́ra rẹ̀ ṣe nítorí yíyọ ẹkùn òun kì í ṣe tòjò rárá. Aláròye Tuntun gbọ́ pé nígbà tó ń bá àwọn olólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n fẹnu kò láti fa Sulaiman Kawu Sumaila kalẹ̀ gẹ́gẹ́ bíi aṣòfin tí yóò ṣojú àwọn èèyàn gúúsù Kánò nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà lábẹ́ ẹgbẹ́ APC ló ti kìlọ̀ pé òun yóò bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ tí wọ́n bá sún òun kan ògiri. Gẹ́gẹ́ bó ṣe wí, àlàáfíà ló jẹ àwa lógún nípìnlẹ̀ Kánò, ṣùgbọ́n tí wọ́n bá sún wa kan ògiri, a máa lanu, a sì máa bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Ìdákẹ́jẹ́ kì í ṣe àmì ìbẹ̀rù rárá. Kì í ṣe pé ẹ̀rù ń bà wá la ṣe dákẹ́ o, a kàn ń fi hàn pé a jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́ láti ilé ni. Báwo ni ẹni ọdún 69 yóò ṣe máa pe ẹni ọdún 63 ní ọmọ? Mo kàn ń bu ọlá fún ọ ní o, nítorí ọjọ́ orí díẹ̀ ló gbà lọ́wọ́ mi. Àmọ́ ṣá, tí àgbàlagbà kò bá bọ̀wọ̀ fún ara rẹ̀ tó ń sọ wótòwótò káàkiri, ọmọdé náà mọ nǹkan tó máa ṣe. Nítorí náà, à ń bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ pé kí wọ́n gbẹnu dákẹ́, àì jẹ́ bẹ́ẹ̀, àṣírí tó pọ̀ ni wọn yóò gbọ́ o. Tẹ́ ò bá gbàgbé, Alhaji Rabiu Kwankwaso sọ lórí ìfọ̀rọ̀wérọ̀ orí tẹlifíṣàn kan láìpẹ́ yìí pé àṣìṣe ńlá ni Gómìnà Yusuf ṣe láti kúrò nínú àjọ Kwankwasiyya. Ó ní òun lòún sọ Yusuf di àna òun tí òun sì sọ ọ́ di gómìnà ìpínlẹ̀ Kánò. Alhaji Kwankwaso, ẹni tó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC láìpẹ́ yìí, ló ti di ọ̀kan lára àwọn aṣáájú ẹgbẹ́ NDC báyìí nígbà tí Gómìnà Yusuf wà nínú ẹgbẹ́ APC níbi tó ti ń gbèrò láti díje fún sáà kejì báyìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.